Ọ̀kan pàtàkì lára àwọn òṣìṣẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóògbé Muhammadu Buhari, tí ó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn orí ẹ̀rọ ayélujára fún ìyún arábìnrin Lauretta Onochie, ó mà ti tú àṣírí ńlá nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọ̀gá ẹ̀ olóògbé Muhammadu Buhari, tí Lauretta Onochie sì jẹ́ kó di mímọ̀ pé àwọn làwọn mọ ọgbọ́n tí àwọn lò tí Tinubu fi di ààrẹ lọ́dún 2023, àti pé bí gbogbo àwọn ọmọlẹ́yìn Tinubu kan bá ń hùwà aláìmoore sí àwọn báyìí tí wọ́n sọ pé Buhari ọ̀gá àwọn ò fẹ́ kí Tinubu di ààrẹ lọ́dún 2023, wọ́n ní a jẹ́ pé wọn àmọ́ nǹkan kan, àfibíṣó olóore ni wọ́n, nítorí pé Tinubu ọ̀gá wọn, wọ́n ní kò tó bẹ́ẹ̀ láti sọ bẹ́ẹ̀, nítorí pé ó mọ tí Buhari ṣe tí ó tó di ààrẹ, tó sì ní ọdún tó ń bọ̀, ní ọdún 2027, ni làwọn yóò jẹ́ kán mọ ipa táwọn kó lórí Tinubu tó fi di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023. Ẹ rántí pé láàrin ọdún 2015 sọdún 2023 ìní olóògbé Muhammadu Buhari tó jáde láyé ní ẹni ọdún 83 ní oṣù ọjọ́ 13 oṣù keje ọdún tó kọjá, the 13th of July 2025, ìní ó kú tó jáde láyé. Òun ni ó fi ṣe ìjọba, tó sì jẹ́ pé ńgbà tí Buhari tó gbéjọba sílẹ̀ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, the 29th of May 2023, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló gbéjọba fún. Ṣùgbọ́n síwájú kan tó gbéjọba fún Tinubu, nígbà tí ètò ìdìbò ọdún 2023 tó wáyé, ètò ìdìbò náà lè débi pé àwọn ọmọlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ń fẹ̀sùn kan Buhari wípé kò ṣiṣẹ́ fún Tinubu, kò ṣàtìlẹ́yìn fún un, àti pé ọgbọ́n òṣèlú Tinubu àti àánú Ọlọ́run tó rí gbà ni ló sọ ọ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé eléyìí ó wà lára nǹkan tí àwọn ọmọlẹ́yìn Tinubu kan tó fi máa ń sọ̀kò ọ̀rọ̀ sí Buhari kó tiẹ̀ tó di pó kú, tí wọ́n sì tó fi máa ń yẹ̀yẹ́ àwọn ọmọlẹ́yìn Buhari wípé gbogbo wọn kúkú dalẹ̀ Tinubu ń gbà ètò ìdìbò náà ni wọn à ṣiṣẹ́ fún un, tí wọn kò sì lẹ́tọ̀ọ́ láti máa jẹ níbi tí wọn ò bá ṣiṣẹ́ sí. Ṣùgbọ́n Lauretta Onochie, tí ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn òṣìṣẹ́ Buhari, tó kódà tí Buhari tó fẹ́ yàn án sí ara àwọn àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, iná máa kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára láti tú àṣírí ńlá nípa ọ̀rọ̀ tí ó ń lọ yìí. Nínú ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣalábàápàdé ní Lauretta Onochie ló ti jẹ́ kó di mímọ̀ o wípé ìgbésẹ̀ tí Buhari gbé lórí bí Tinubu ṣe jáwé olúborí, ó ní kò kéré. Ó ní níṣe ni Buhari ló pe gbogbo àwọn táwọn jẹ́ òṣìṣẹ́ pé àwọn gbọ́dọ̀ lo gbogbo tó bá gbà ní agbára àwọn láti jẹ́ kí Tinubu di ààrẹ, tó sì ní níṣe làwọn tẹ̀lé àṣẹ ọ̀gá àwọn yìí táwọn lo gbogbo agbára láti sọ Tinubu di ààrẹ. Ṣùgbọ́n Lauretta wá ní bí gbogbo àwọn ọmọlẹ́yìn Tinubu wọn bá ní Tinubu Buhari ò ṣiṣẹ́ fún Tinubu, àti pé àwọn táwọn jẹ́ ọmọlẹ́yìn Buhari náà àwọn ò ṣiṣẹ́ fún Tinubu, pé iṣẹ́ Tinubu fúnra ẹ̀ ló gbé wọlé. Wọn ní tó bá di ọdún tó ń bọ̀, àwọn yóò fi yé wọn wípé àwọn làwọn gbé Tinubu wọlé ní sáà àkọ́kọ́, àwọn yóò sì jẹ́ kán mọ̀ wípé àtìlẹ́yìn àwọn àti ti Buhari ọ̀gá àwọn ló sọ Tinubu di ààrẹ lọ́dún 2020.